Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sáwọn kọ́kọ́ ṣọ́ọ̀ṣì ìlọ́lọ́wọ́ fólì. Àwọn bíi 20 bíi 30 o lọ́tún ṣe graduation lónìí. Àwọn bíi 20 yìí fún àwọn lọ́tún ṣe graduation lónìí o. Tọ́ máa dá dúró láyé ara wọn pàṣẹ. Tí wọ́n sí yọ̀ǹda ọ̀gá kọ̀ọ̀kan mọ́. Ọmọọṣẹ́ fólì ni wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa rí. Láti ní wọ́n ti dọ̀gá ẹsẹ̀ ẹ̀fọ́ yìí lọ́wọ́ ọ̀gá wọn. Àwọn tẹ̀síwájú ọ̀gá ẹ̀ka kan ṣe pété ẹ̀la bí ó bá ọ̀tún wọn. Tẹ̀síwájú ọ̀gá ara yín yẹn, ẹ̀ka kan ṣe jẹ́jẹ́. Ẹ máa bọ̀ gá lọ́gà, ẹ̀ka pé fólì òun lè ṣe ní gbogbo nǹkan tí ó bá lè wọ́n lè ṣe fàṣọ. Ẹ fà yọ ká ẹ sílẹ̀ ẹ̀la bí ó bá ọ̀tún wọn. Tó bá wá sí yíyá ó dàbí ọmọ ilé kéwú èyí tó ṣe wọlé mọ̀ fún ọ.
Nítorí ẹ̀ náà ló yẹ náà ló sọ pé wà record wọn bí wọ́n rí kò máa fi kéde fún máa fi kéde ọ̀gá wọn.
Báyìí mi náà sọ pé mi náà ṣe bẹ́ẹ̀ fún ẹ̀.
Yes.
Olóyè.
Báwo náà?
Ṣé wọ́n dá sí?
Báwo?
Friday ojúṣe àgbẹ̀lágbà number one ọmọ number one everybody. O lóyà 100% kò bẹ̀.
Ó dàbí ọmọ ilé kéwú èyí tó ṣe wọlé mọ̀ fún ara. Àmì Ọlọ́run ó dàbí ọmọ ilé kéwú èyí tó ṣe wọlé mọ̀ fún o. Ṣé torí pé àbá wọ́n ní kò ti lè ké gbogbo Kùránì, wọ́n ní kò ti lè sọ́kì àlù Kùránì, wọ́n ní kò ti mọ Kùránì ojú mọ túmọ̀ wọ́n ní lábọ́dà mi àgbà bí wọ́n fẹ́ yọ̀ǹda ẹ̀. Wọ́n ní ẹ̀ṣẹ̀ ewé ni máa fún un lè bá a fún aláàbí ló bá ń kápá. Ọ̀rẹ́ ṣé torí ìwé ni wọ́n yìí kún lè bá a fún báwo ṣe ní sinmi? Ṣé torí ìwé ni wọ́n yìí kún lè bá a fún báwo ṣe ní sinmi? Ṣé torí ìwé ni wọ́n yìí kún lè bá a fún aláàbí láwọn ní sinmi? Ó yẹ kó wá pé àfáà tó ní ọmọ àwọn lọ jí mọ́. Àfáà tó ní ọmọ àwọn lọ bàṣọ. Àfáà tó ní ọmọ àwọn lọ jí mọ́ lọ́bàṣọ wà. Ó rí i pé díẹ̀ díẹ̀ lọmọdé ń dàgbà. Bó bá dàgbà lónìí, àtúndàgbà lọ́la kúnlé lábàgà ní Àlàbí bọ́ ṣe sọ lẹ́yìn báàsì àkẹ́gbẹ́ àṣẹ máa ṣe ní ọmọ wọn lọ. Àmọ́ ipò àfáà yẹn, ipò ọ̀gá yẹn, a máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ohun tí bàbá fi ń jẹ̀kọ́ làbàgàbà àti abẹ́ ewé náà sọ pé wà, wọ́n máa wá bẹ́ẹ̀ ewé kiri. Wọ́n lọ dọ́gba lábà fi ń jẹ̀kọ́ wọn lábẹ́ ewé ló wà, máa wá bẹ́ẹ̀ ewé kiri. Ẹ̀yin ọmọọṣẹ́ tẹ̀sẹ̀ graduate, tẹ̀sẹ̀ graduation, ẹ̀yin tó graduate fún lèmi, ẹ̀yin graduate ayélujára, ẹ̀ṣẹ̀ jẹ́jẹ́, tẹ́ ẹ bá rí fóònù, ẹ fà yọ káyọ̀ sílẹ̀ ẹ̀ làbàgàbà àti ara. Ọlọ́pàá ẹ̀fọ́ òun brighton tó bá wá sí lọ́dọ̀. Ọ̀yà àgbogbo. Ẹgbẹ́ ọjọ́ tí wọ́n part one. Ṣọ́gbà lórí YouTube yìí mọ́. Ṣáàtì lórí gbogbo social media. Kókó sáré ọ̀fìn. Sàgàsà. Ọkọ̀ Sàgámà. Òkè bàbá ọbẹ̀. Ó bàbá ṣọ́tọ̀.
Ìrẹ́ bàbá bí sí bàbá yín àyè ó ṣe òótọ́ ó bàbá Isabella mọ̀ ń ṣe. Ó bàbá Isabella mọ̀ ń ṣe. Èèyàn máa ṣe òye bọ̀rọ̀ ọ̀gá gógógó. Ìmọ̀ ṣùgbọ́n wọ́n ṣe lónìí. Àkọ́kọ́ ti jáde jí mọ́. Pàtó ìyẹn máa tó jáde jí mọ́ lábàṣọ. Ọwọ́ tọ́kẹ́ mọ̀ kó máa tó jáde náà ṣe ní ká ṣe lọ́ọ̀ṣì. Everybody lè gbọ́ sétí ní gbogbo ògbóró ní mi títì. Lágbo ní kí pàṣẹ ó jáde kúlẹ̀ lábàgàmì àlàbí kó àpòlò wọn. Ilé òfò mi wọ́n ṣe ọ̀. Ó tọ́ bá ní ẹ̀ wá ṣàlá bí ó bá súnmọ́ ìbá wá sí ní ẹṣẹ́. Ó tọ́ bá ní àwọn ṣàlá bí ó bá súnmọ́ ìbá wá sí lámà. Kókó Zaria film part 2 látọwọ́ fóònù. Ó ṣe wọ́n ṣe fíìmù lọ́sìn ẹ̀pàṣọ ló tún ṣe graduation. Ọmọdé kéwèé láàmàgà yìí wá. Ṣé dúró ṣe wọ́n rí mọ̀ bá ṣe? Kò ṣe ọ̀rẹ́ sẹ́ ẹ̀gbọ́n rẹ̀ pé ó lè fi kéwòn yẹn jẹun làbàkà láíláí. Tó wá dùn àfa àgbọ̀dọ̀. Ó ní ohun tó ṣe sí ẹ̀gbọ́n ọ̀run làgbàdo. Torí àdúrà àfa àgbọ̀dọ̀ bá ṣe. Ó ní ohun tó ṣe sí ẹ̀gbọ́n ọ̀run bá ṣe. Torí àdúrà àfa àgbọ̀dọ̀. Ó ní ohun tó máa ṣe nínú ilé ayé ẹ̀ bá a ṣe òwe sọ̀rọ̀ àgbọ̀dọ̀. Ẹ bá wá wá dá ẹ bá wọ sí ní ọ̀. Báṣọ pátápá sókè jí mọ́ra o. Táǹdọ̀ balẹ̀ fún o. Torí èmi kan torí ọ̀la ni. Àlùbáríkà la fi ń tọrọ bá wa sí láàbáka lásìkò balẹ̀ fún. Àmọ̀ pé nínú méjì wọ́n senior, nínú ipò wọ́n senior, nínú owó owó ń bẹ bàjẹ́. Ibà ṣe é ṣẹ̀ta fọ́gá pé fọ́gá ìlànà àgbà ṣe o. Bóyá ló rọ̀ ọ̀nà lọ o. Lẹ́sẹ̀ máa ń rí wàá bàṣẹ. Lẹ́sẹ̀ máa ń káwọ́ sókè fọ̀ọ́gá o. Lẹ́sẹ̀ máa ń dọ́ balẹ̀ o. Báwọn tó jó wà lọ. Àwọn tí èkó mi pàápàá. Ó máa ń káwọ́ sókè fún ọ. Ó ti mú mi lára bàṣẹ. Kò sẹ́ tí mi ò lè lé ẹ ẹ ẹ ẹ ẹ fún jíwá torí tí mú mi lára pàṣẹ. Pàṣẹ ó sọ̀rọ̀ àgàtà gbogbo. Ṣé pàṣẹ jẹ ẹ̀fọ́? Alágbèjọ ẹ̀mọ́ mi o. Pàṣẹ Las Vegas, pàṣẹ àríyá. Pàṣẹ Chicago, orí èkó Rúṣì. Ṣé ní ọgbọ́n ládùúgbò ibi tá a bá dé? Wọ́n ló ti wọ ọ̀gbọ̀gbọ̀. Ó ti wọ ọ̀gbọ̀gbọ̀. Tí wọ́n bá lọ ọ̀gbọ̀gbọ̀.
Àgbò. Ìṣòro ojú àpòrò sẹ́wọ̀n ọ̀rìn là ń sọ. Ó ń ṣe náà máa fún un o. Ẹlẹ́dàá ní owó ẹ̀ o. Èkó òhò bó bá délé báńkì Gani. Báńkì Gani ọmọ bàbá owó ẹ̀yẹ gbé bàbá ọláṣílẹ̀. Ó bá ṣe òwe lọ́ra bàbá ní ọmọ kí. Ibùdó sábà yóò ṣe òun gan. Àwọn ẹlẹ́jà ti wọlé Àjíbọ́lá lágbára yóò ṣe ibùdó. Àpapọ̀ apá sí àrùn ìrà. Alájà ibùdó ló ń lọ́kọ́ṣọ́. Yéésù ń bẹ̀rẹ̀ òun bẹ̀rẹ̀ mọ̀ṣọ́. Ilẹ̀ tí wọ́n fẹ́ràn ní Ìbàdàn. Alájí Fọlá ní ìlàdíládi. Ẹ̀ṣọ́ ìlàdí Fọlá rẹ̀ ìrìn ìbàdàn. Ọ̀rẹ́ mi àfẹ́ ẹ̀ṣọ́ ọ̀tún ọ̀la ní ọ̀rọ̀. Ó bá bá bí bá tún ní ọ̀tún àgọ́sẹ̀. Ìyá àlàbí ní sọ́ọ̀sì. Ó dúró tán. Ọlọ́run máa ń wà á kó kálẹ̀ ní ara bíbá ọ̀sán. Ọmọ ọlọ́jọ́ bí ọ̀la òkú ìbò ìbàjẹ́. Ọ̀la ìgbókú. Àràbí ọjọ́ yẹn máa rí òun bá tó jẹ. Tí wọ́n láti wọ́n ti rò bí èkú. Àlàbí ọjọ́ yẹn máa rí pàṣẹ wa. Ìbọ́lá tí wọ́n ti rò pé òpè òpè fún mi. Kò lè bá wọn ọjọ́ mìíràn o. Ó padà. Bàbá tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ wa ni o. Àlàbí ọjọ́ máa rí bàbá sí bàbá bàbá ilẹ̀ bá. Bàbá méjì l'Amẹ́ríkà máa sá. Ọmọ ẹ̀yà. Gbogbo ìgbà ọgbọ́n ní tèmi máa sùn wá. Gbogbo ọ̀nà Ọlọ́run tèmi ìlú jẹ́. Ìtàn ayé mi nígbà gbogbogbò. Àti lè dìde wọ́n ní ìṣòro. Ó lè jù. Èmi náà wọ́n pé wọ́n padà di ọmọ bá sọ̀rọ̀. Mo jẹ̀ ní kọ́kọ́rọ́ òpin. Ó ti bọ́ ó. Mo jẹ̀ ní kọ́kọ́rọ́ òpin. Ó ti jù. Mo jẹ́ òpin. Mo jẹ́ àkúnmí. Mo tóbi. Bàbá mi. Orúkọ rẹ̀ pé ó wá sí o. Ọlọ́dọ́dọ́ lorúkọ mi ìbá sápá o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.